Mo kí yín o níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo ti búra fọlọ́run ṣẹ̀rí pé Musa Sulaimon tó jẹ́ bàbá ọmọbìnrin ọmọ ọdún 4 eléyìí tí ìhòòhò rẹ̀ ń ṣeré kiri lórí ẹ̀rọ ayélujára látàrí pé ó fẹ́ẹ́ ṣe ọjọ́òbí fún ọmọ ọdún 4 náà, ó máa tóó fojú ba ilé-ẹjọ́ o. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Chidi Nwabuzor, bó ṣe sọ ọ́ di mímọ̀ fún ikọ̀ akọ̀ròyìn lórí ẹ̀rọ ìléwọ́. Sulaimon òun ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ ìsinmi látàrí pé ó ara ìhòòhò ọmọdébìnrin náà sí orí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ nítorí pé ó fẹ́ẹ́ ṣe ọjọ́òbí fún un. Ìhòòhò fọ́nrán ìhòòhò yìí òun ló lọ káàkiri tó sì mú kí ó dá wọ́wùwọ́wù lẹ̀, eléyìí tó mú kí iléeṣẹ́ ọlọ́pàá lọ rọ́wọ́ tó bàbá ọmọ náà pé tó irú ìwà tó wù yìí kò bójúmu rárá, bẹ́ẹ̀ ni ó burú jáì fún bàbá ọmọ láti fi ìhòòhò ọmọdé léńjelénje ọmọbìnrin ọmọ ọdún 4 sórí ẹ̀rọ ayélujára látàrí pé ó fẹ́ ṣọjọ́òbí fún un. Nígbà tí Sulaimon tó ń rojọ́ lágọ̀ọ́ ọlọ́pàá tí wọ́n ń pò lọ́fun yọ̀yọ̀, ó ní lóòótọ́ lóòótọ́ òun lòún fi fọ́nrán ìléwọ́ ọmọ òun sórí ẹ̀rọ ayélujára tó jẹ́ tiẹ̀. Ó ní òun ò ní lọ́kàn láti ṣe láburú tàbí láti fi ṣe àkóbá fẹ́nikẹ́ni. Ó ní ṣùgbọ́n òun lò ó láti lè jẹ́ wípé kí àwọn ènìyàn kó lè rí i àti pé ó wu òun lọ́kàn kọ́mọ òun jẹ́ mọ́dẹ̀ẹ̀lì. Ó ní nítorí ẹ̀ ló fi jẹ́ pé irú àwọn aṣọ tó jáṣọ mọ́dẹ̀ẹ̀lì lòun wọ̀ fún un. Sulaimon tẹ̀síwájú, ó ló wu ọmọ òun kó jẹ́ gbajúgbajà àwọn ènìyàn pàtàkì láwùjọ, àwọn sẹ́líbírìtì. Ó ló wu òun kọ́mọ òun jẹ́ bẹ́ẹ̀. Ó ní ìdí nìyí tóun fi lọ́ọ́ ṣe irú nǹkan tóun ṣe. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní tiẹ̀, ìyẹn Nwabuzor, ó wáá sọ ọ́ di mímọ̀ wípé Sulaimon yóò tóó fojú balẹ̀-ẹjọ́ nítorí ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Ó àfikún wípé wọ́n ti gba ọmọ tí Sulaimon ṣe níṣekúṣe ọmọbìnrin náà, wọ́n ti gbà á kúrò lọ́wọ́ rẹ̀, tí ọmọ náà sì ti wà ní àkàtà ìjọba ìpínlẹ̀ Edo fún ìtọ́jú àti àmójútó láti àkókò yìí lọ. Àfúrásì náà yóò tóó fojú ba ilé-ẹjọ́ o nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní í lọ láì jìyà. Irú ìwà tí Sulaimon tó ń ṣe bàbá Sarah yìí wò ó jẹ́ ìwà tó burú jáì láti mú kí ọmọbìnrin ọmọ kékeré léńjelénje kó wà ní ìhòòhò lórí ẹ̀rọ ayélujára. Adájọ́ Ramon Oshodi ti ilé-ẹjọ́ tó ń rí sí ẹ̀ṣẹ̀ ìfipábánilò àti fàákájàá inú ilé ní ọjọ́ Ìṣẹ́gun àná ti rán arákùnrin kan tó jẹ́ òṣìṣẹ́ kunlékunlé, Síkírù Olùṣègùn, lọ sí ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn pé ó fipá bá ọmọ 20 ọdún kan lò pọ̀. Adájọ́ ló ní òun rí i pé Olùṣègùn jẹ̀bi ẹ̀sùn ìfipábálòpọ̀ eléyìí tí wọ́n fi kàn án, eléyìí tó jẹ́ pé ó ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 19 oṣù keje ọdún 2021 ní déédéé aago 4 òwúrọ̀ ó kù ìṣẹ́jú 15 ní agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Adájọ́ Ọ̀ṣọ́dì òun ló ní ẹ̀wọ̀n gbére òun ló tọ́ sí ẹ o nítorí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rí eléyìí tí ilé-ẹjọ́ yìí ní. Adájọ́ ní Olùṣègùn nínú àkọsílẹ̀ eléyìí tó kọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ó wá ọ̀nà láti wọ inú yàrá ọmọbìnrin náà tó sì fi ipá bá a lò pọ̀ nítorí pé ọmọbìnrin náà ṣẹ̀ kó dé inú ilé tí wọ́n ń gbé ni. Ọ̀ṣọ́dì ní Olùṣègùn jẹ́ kunlékunlé eléyìí tí wọ́n jọ ń gbé pẹ̀lú ọmọbìnrin náà, eléyìí tóun jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé gbogbonìṣe ti ìpínlẹ̀ Èkó, Lagos State Polytechnic, eléyìí tí wọ́n tún mọ̀ sí Lagos State University of Science and Technology, eléyìí tó wà ní Ìkòròdú. Ó ní ọmọbìnrin náà ló fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn aláṣẹ iléèwé náà létí ní ọjọ́ kejì, eléyìí tó sì jẹ́ kí àwọn ọlọ́pàá rọ́wọ́ tó Olùṣègùn. Adájọ́ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé adájọ́ ní ọmọkùnrin náà gbà láti fọwọ́ sí ìwé eléyìí tó kọ nígbà tí àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà níbi tí ìṣẹ̀lẹ̀ náà sì ṣẹ̀. Adájọ́ Ọ̀ṣọ́dì tẹ̀síwájú, ó ní.
Olùjẹ́jọ́ náà sọ ọ́ di mímọ̀ lákòókò tí wọ́n ń ṣe ìgbẹ́jọ́ rẹ̀ lọ́wọ́ wípé ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ó ní nínà tí àwọn ikọ̀ agbófinró, ìyẹn àwọn ọlọ́pàá, na òun ló mú òun tọwọ́ bọ ìwé tí wọ́n kọ, tí òun sì fi gbà sí gbogbo ohun tí wọ́n kọ sínú ìwé náà. Ọ̀ṣọ́dì ní òun ò gba Olùṣègùn gbọ́ o, pẹ̀lú pé agídí ni wọ́n fi mú un tó fi tọwọ́ bọ ìwé ìjẹ́wọ́ pé lóòótọ́ lóòótọ́ ni òun ṣe ẹ̀ṣẹ̀ náà, nítorí pé yàtọ̀ sí pé Olùṣègùn tọwọ́ bọ ìwé náà, ìwé àkọsílẹ̀ náà, òun tún rí i wípé lóòótọ́ lóòótọ́ Olùṣègùn fẹ́ lo àǹfààní yẹn tó fi ṣe ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà ni. Eléyìí tó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ ìfipábánilò ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó burú jáì nínú ìwé òfin ìwà ọ̀daràn ti ìpínlẹ̀ Èkó tọdún 2015. Nígbà tí adájọ́ béèrè lọ́wọ́ olùjẹ́jọ́ náà pé ó dáa o, káwọn tó dájọ́ rẹ̀, kí ló ní láti sọ? Ó ní kí wọ́n dákun, kí wọ́n ṣíjú àánú wò ó. Ẹni tó jẹ́ olùfisùn rẹ̀ nílé ẹjọ́, Inúmídùn Ṣọ́lárìn, ó ní kí ilé-ẹjọ́ dájọ́ ẹ̀wọ̀n gbére fún un nítorí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó burú jáì, kí orúkọ rẹ̀ sì wà nínú ìwé ẹ̀ṣẹ̀ ìfipábánilò tí ṣe ti àkọsílẹ̀ ti ìpínlẹ̀ Èkó. Ṣọ́lárìn sọ fún ilé-ẹjọ́ wípé kí ó rí i pé olùjẹ́jọ́ náà ò tiẹ̀ rí bí ìgbà yẹn pé òun ṣe ohun tí ò dáa tàbí ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ ó jẹ́ ohun tó burú jáì, pàápàá jùlọ sí ọmọbìnrin náà, pẹ̀lú àfikún pé ohun tí ó ṣe fún ọmọbìnrin náà kò ní kúrò ní orí rẹ̀ títí láé, nítorí pé òun àti ọmọbìnrin náà ò ní àjọsọpọ̀ kankan láti lè ní bóyá àwọn jọ ní nǹkan kan pọ̀ o tàbí àwọn ń fẹ́ra o, nítorí pórípọ́ ọmọbìnrin yẹn kó dénú ilé tí wọ́n ń gbé, tó sì jẹ́ ẹni tó ṣẹ̀ kó wọlé tí ò mọ̀ nǹkan kan. Ó lo àkókò náà láti fi lọ́ọ́ fipá bá ọmọdébìnrin náà lò pọ̀ nínú ilé rẹ̀. Ìdí nìyí tí adájọ́ Ọ̀ṣọ́dì fi ní tó gẹ́gẹ́ bí ìdájọ́ òun, ilé-ẹjọ́ yìí pa á láṣẹ fún ìwọ ọkùnrin yìí eléyìí tó fipá bá ọmọbìnrin lò pọ̀, ìyẹn ọmọ 20 ọdún, wípé kó o máa lọ sí ọgbà àtúnṣe, kó o sì lọ́ọ́ lo gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ níbẹ̀. Ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ lórí ọ̀rọ̀ mọ́tò G-Wagon eléyìí tí òǹkọrin tàkasúfèé ní Habeeb Okikiola tí gbogbo ènìyàn mọ̀ sí Portable tó rà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n ti fi léde tí wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ lóòótọ́ làwọn ti rọ́wọ́ tó Habeeb Okikiola o, ìyẹn Portable, lórí ẹ̀sùn wípé ó kọ̀ láti san gbèsè eléyìí tó wà lórí mọ́tò G-Wagon eléyìí tó rà lọ́wọ́ ẹnìkan tó ń ta mọ́tò ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, Portable ni wọ́n sọ wípé ó ra mọ́tò ayọ́kẹ́lẹ́ G-Wagon náà ní 27 million, tó sì san 13 million. Lẹ́yìn ìgbà yẹn, ó kọ̀ láti san balance owó tó kù. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn ṣe kọ, ó ní ẹni tó jẹ́ dealer, ìyẹn ẹni tó ń ta mọ́tò náà, òun ló ní bóun ṣe bẹ̀rẹ̀ sí ń pe olórin yìí wípé kó wá sanwó tó kù, ìṣe ló ń sọ fóun pé òun ò tiẹ̀ lówó kankan tóun máa san, nítorí pé mọ́tò òun kò fòun lọ́kàn balẹ̀, ìṣe ni mọ́tò òun náà yọ òun lẹ́nu. Ó ní gbogbo ìgbìyànjú òun láti lè rí i pé Portable san owó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ G-Wagon náà tó kù, ó ní ṣe ló ń já sí pàbó. Ó ní ìdí nìyí tóun fi tọ iléeṣẹ́ ọlọ́pàá lọ pé tó ọ̀rọ̀ tó bá rújú, ó yẹ kéèyàn bá àwọn tó bá mọ̀ nípa rẹ̀ léèrè ni. Wọ́n sì lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá létí, eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti pàṣẹ pé kí wọ́n lọ rọ́wọ́ tó Portable ní ọjọ́ Ìṣẹ́gun àná. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún àwọn akọ̀ròyìn pé lóòótọ́ lóòótọ́ làwọn ti rọ́wọ́ tó Portable o. Ó tẹ̀síwájú wípé bẹ́ẹ̀ ni, Portable ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ G-Wagon ní 27 million, ó san 13 million, ó sì kọ̀ láti san owó tó kù, eléyìí tó ń sì ń sọ wípé ọkọ̀ náà kò dáa, ó ń dà òun láàmú, ó kò wà ní ipò tó dáa, nǹkan nǹkan àtàwọn ẹjọ́ míì. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí ó bóun ṣe ń bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀, ìyẹn lánàá ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó.
Ó ní Portable ti wà lákàtà wọn. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì.